Ẹ̀yin ènìyàn mi, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò wa, Ẹ Gbà Yí Ẹ̀wò, Ẹ Bá Wa Dá Sí I. Orí ètò tá a ti máa mú gbogbo bó bá ṣe ń lọ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà wá fún yín. Ẹ̀yin ènìyàn wa, fídíò eléyìí tá a mú wá fún yín lọ́jọ́ tòní, gẹ́gẹ́ bí orúkọ wa, Ẹ Gbà Yí Ẹ̀wò, Ẹ Bá Wa Dá Sí I. Ẹ jọ̀wọ́, bí ẹ bá ṣe ń wo fídíò yìí tán, ẹ bá wa fi comment yín sí abẹ́ comment section, kí ẹ má dẹ̀ gbàgbé láti subscribe sórí YouTube channel yìí, kí ẹ̀yin náà lè máa mọ gbogbo àsìkò àti ìgbà tí a bá gbé fídíò tuntun jáde. Ẹ̀yin èèyàn wa, ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ kú dédé àsìkò, ẹ̀yin alára wa. Wálé Aburúmọ̀kù ló kọ mi. Ọ̀rọ̀ èmi àti Monday Igbohora tó di ọtí ọ̀tá àlejò ọ̀lọ́ láti ìgbà yìí wá. Àkọ́kọ́ ná, ẹni ẹ̀gún bá gún lẹ́sẹ̀ ní í ṣe lákàlàkà tàlábẹ̀. And then, fún ẹ̀yin tí ẹ sọ pé mò ń parọ́, mi ò ní reason láti dánrú nǹkan bẹ́yẹn wò. Tí ẹ bá rí pé bóyá mi ò fẹ́ cast orúkọ àdúgbò yẹn torí safety àwọn tó ń gbé bẹ̀, mi ò bá sọ pé kẹ́ ẹ lọ síbẹ̀, kẹ́ ẹ lọ béèrè nǹkan tí àwọn ọmọ sọta Monday Igbohora fi ojú àwọn tí wọ́n wà ní ẹ̀gbẹ́ ilé tí mò ń gbé, agbègbè ilé tí mò ń gbé, tí wọ́n fojú wọn rí láti bí àná, láti bí ìjẹta, ìjẹrin sí ìjẹta sí ọwọ́ àná, kẹ́ ẹ lọ béèrè tí wọ́n fojú wọn rí. So mi kàn fẹ́ because fún safety àwọn tí wọ́n ń gbé bẹ̀ yẹn, and then fún ẹni agbójú okùn létí ọ̀jẹ̀ ni agba sọ ọmọ wípé ó nígbà kan tí ọlọ́rin gbé gómìnà ìpínlẹ̀ Ògùn ṣépè ní ọmọọba Dàpọ̀ Abíọ́dún, tí wọ́n fi DSS wà ó káàkiri. Ní gbogbo àsìkò yẹn, kò síbi tó wà tí mi ò mọ̀. Mo dé gba series of calls tí wọ́n ń dọ́gbọ́n sọ fún mi wípé àwọn fẹ́ gbéṣẹ́ fún ẹ, kí n fún àwọn ní àdírẹ́sì ilé ẹ̀. Mo ní tí wọ́n bá fẹ́ gbéṣẹ́ fún ẹ, kán gba nọ́mbà ẹ lọ́wọ́ mi, kí wọ́n ó pè ẹ́ ní, not by asking me to give them your address. Àwa ò kì í ṣe bẹ́ẹ̀ yẹn tiwa. Ó ti yẹ, àwa ẹ̀ ṣe bẹ́ẹ̀ yẹn. Tó o bá fẹ́ mórí bọ́ nínú ọ̀rọ̀ tí ọ̀rọ̀ yẹn ò wúlẹ̀ sí ẹ̀kan ẹ̀ gan, ọ̀rọ̀ yẹn ò kàn ẹ́. Èmi àti ẹni à ń jọ ń fà lájọ ń fà. So on a normal day, ṣe ló yẹ kó yọra tiẹ̀ kú ò pé bẹ́ẹ̀ bá fẹ́ bá fa nǹkan kan, ẹ wò nọ́mbà rẹ̀ rè, ẹ lọ́ mọ threatening ẹ, ẹ fi èmi lẹ̀. Ṣùgbọ́n nítorí pé láti máa lọ tójú bọlé, lọ máa jàmàlà káàkiri ilé olówó, máa ṣe dandan káàkiri, ó wulẹ̀ sí mọ́ wọ lára. So wàá fẹ́ wà on their good record láti rí dájú wípé o tún padà rí ilé wọn dé, which I don't really care. So for the records, ẹni ẹ̀gún bá gún lẹ́sẹ̀ ní í ṣe lákàlàkàtà lábẹ́ o. Bí ẹ ṣe pa Mohbad rèé o, ẹ sì lè pògó bẹ́ẹ̀ ṣe pa mọ́lẹ̀. Òótọ́ ọbẹ̀ nìyẹn. Maturity, maturity ló pa Mohbad. Maturity ẹ ṣerú mi ní màmá post nǹkan ṣerú mi ní. At a time, a time is coming tí màá bẹ̀rẹ̀ sí máa dáko ẹ̀ gangan direct. Ọ̀gbẹ́ni, a time is coming that I will start mentioning your name directly. Stop using tout to threaten me. Stop using tout to threaten me. Stop using tout to threaten me. The law of the land is there. Tó bá bí pé báyà mo ṣe nǹkan kan tó lòdì sófin tàbí tí ò bójúmu lábẹ́ òfin, then pè mí sílé ẹjọ́. Àwa kan ń bẹ tí a ní bow sí oppression. Some of us will rather die standing than bow to nonsense. Àwa kan ò ní bow sí oppression. Ọ̀gbẹ́ni, stop using tout to threaten me. Tó bá ní anything against me, go to the court of law. Èmi ẹ ṣe Mohbad. Mohbad ló ń lo maturity tẹ́ fi pàdánù. Èmi ẹ ṣe yẹn. A time is coming sí máa ní láti bẹ̀rẹ̀ sí ní dákọ̀ ẹ gẹ́gẹ́ tó bá dẹ́yìn lẹ́yìn, tó bá dẹ́yìn inú nonsense tó ń ṣe yìí, tó bá dẹ́yìn inú nonsense tó ń ṣe yìí. And then ìwọ tó ń kọ nonsense sábàlá comment section ni pé ẹ ó dáa fún ẹ bẹ́ẹ̀, ó ṣe gbá bẹ́ẹ̀, ó ṣàwo bẹ́ẹ̀. See, a silence in the face of injustice is a crime, is a crime. A time is coming tó jẹ́ pé irú nǹkan báyìí ó máa padà wá ṣẹlẹ̀ sí wọn náà. Yeah, because mo ń pariwo sí, a time is coming tí irú nǹkan báyìí máa padà wá ṣẹlẹ̀, because oppression ò kì í dákẹ́, wọn kì í stop, wọn máa ń grow sí ni. Oppression máa ń believe pé àwọn làwọn nílé, àwọn làwọn lọ́nà, àwọn làwọn ní gbogbo nǹkan. So oppression ò kì í dálé, oppression ò kì í stop. Irú eléyìí tí wọ́n ń gbìyànjú àti ṣe fẹ́mi tí wọ́n bá rí ṣe, wọ́n máa tún graduate láti orí tọ̀dọ̀ tèmi bọ́ sí orí ọ̀dọ̀ ẹlòmíì ni, because ibìkan náà ni wọ́n ti ń graduate bọ̀. No room for oppression in this land. A silence in the face of injustice is a crime, is a crime, and injustice to one is injustice to all. Inú Ìbàdàn ni wọ́n ti bí mi. Kí èèyàn kan wá máa dúró dúró wípé àfi tí ò bá ní rìn inú Ìbàdàn mọ́ ló kù, kàkà bẹ́ẹ̀ yọ ya sapology video ní sapology video. Worst ẹ ló máa ṣe, worst rẹ ló máa ṣe. Mo máa bẹ̀rẹ̀ sí ní dárúkọ ẹ lẹ́nu ọjọ́ 3 yìí. Worst ẹ ló máa ṣe. Ìbàdàn bí ni wọ́n ti bí èmi, and I will not stop mi nítorí ẹ kí n kó kúrò nìbàdàn. Náà nǹkan tí mo wá ṣe lẹ́kọ̀ọ́ ó parí lẹ́nìí. On a normal day, ó yẹ kí n return padà sí Ìbàdàn ní ó wá pẹ́ tán alẹ́ ìrọ̀lẹ́ yìí tàbí ọ̀la, but with the look of things now, even tí má ti ẹ̀fẹ́ return sí Ìbàdàn gan, ibo ni mo fẹ́ dé sí? That's just the first thing. So èyí tí ẹ̀yin fẹ́ mọ̀, ẹ wo ẹni tí wọ́n fẹ́ ṣe ń ṣekúṣe lọ́jọ́ sí, táwọn ìjọba Buhari fẹ́ ṣe ń ṣekúṣe. Ó níye fọ́nrán táwa ṣe táwa fi ṣègbè lẹ́yìn tiẹ̀. Táwa bá mọ̀ wípé irú èèyàn tí wọ́n jẹ́rè ṣáà máa back ẹni.
Sáà máa back ìwọ pé kí wọ́n mọ̀ sí ọ́n ṣekúṣe. Sáà máa back ẹ tàbá hàn pé bóyá oppressor ni ẹ, tàbá hàn pé oppressor ni ẹ, sáà máa back ẹ ni? Sáà máa back ẹ tàbá mọ̀ pé oppressor ni ẹ? Ẹ lè pogo bẹ́ẹ̀ ṣe pàmọ́lẹ̀, bẹ́ẹ̀ ṣe pa Mohbad nìyẹn, bẹ́ẹ̀ ṣe pa Mohbad nìyẹn. Maturity, maturity, wọ́n fi pa Mohbad dànù. Mo mature. Èèyàn tó ní large audience, tó ní large audience tó lè rojú ara rẹ̀ fún, ó ń fọ maturity. Mo mature, mo mature. Mo ń attack ẹ̀ káàkiri, kò lè sọ nǹkan kan. Irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ lápá bí bẹ́ẹ̀ bá tanra yín jẹ lókù, bẹ́ẹ̀ bá tanra yín jẹ lókù. Ẹ dẹ̀yìn lẹ́yìn mi nípa mímọ́ lo àwọn ọmọ gànfẹ́ láti máa tail mi káàkiri. Ẹ dẹ̀yìn, ẹ dẹ̀yìn. If you have anything against me, go to the approach the court of law. Ẹ dẹ̀yìn nípa mímọ́ lo àwọn ọmọ gànfẹ́ láti tail mi káàkiri. Ẹ dẹ̀yìn, ẹ dẹ̀yìn nípa mímọ́ lo àwọn ọmọ gànfẹ́. I will not bow to oppressor because oppressor can stop, and the silence in the face of injustice is a crime, and injustice to one is injustice to all. Ìwọ tó ń back your oppressor lónìí, ìwọ ló ń padà bọ̀ wá kàn lọ́la. And some of us will rather die while standing than to bow to nonsense, bow to rubbish. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ẹni ẹ̀kọ́ wa gbọ́dọ̀ dún mọ́, ẹni ẹ̀kọ́ gbọ́dọ̀ dún mọ́. Ṣé ń tẹ́yìn sọ yẹn dáa ni? Ṣé ń tẹ́yìn sọ yẹn dáa? Só bófin mu lábẹ́ òfin ni? Òkè àbí tó gbé dá mi ò lówó lọ́wọ́, ká gbé mo lówó lọ́wọ́ ni. Ṣé mi ẹ̀jẹ̀ fúnra mi ò ti ní sue yín directly ni? Òun yẹn já bó ṣe wá fẹ́ ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká wo bó ṣe wá fẹ́ ṣẹlẹ̀. Gbogbo yẹn lẹ́rù bóyá ó máa bá òsì rubbish ni. Gbogbo yẹn lẹ́rù bóyá máa bá òsì rubbish. Tẹ́ ẹ bá nílé ńlá, sáadé lé yín jẹun rí ni? Sẹ́yìn rí wa nílé yín wá jẹun rí ni? So kí lẹ wá ń bá mi sọ? Bẹ́ẹ̀ bá nílé ńlá, tẹ́ ẹ lọ́kọ̀ bọ̀gìnì, sáwá délé tí yín jẹun rí? Sẹ́yìn ráwa ń bẹ̀ sáwá dàbí alátẹnujẹ tí mọ́ tójú rí olówó káàkiri, tọ́jọ́ pé kẹ́kẹ́ ilé tiẹ̀ kì í tàǹdì? Sáadé lé yín jẹun rí sí ẹ̀yìn rí àwa nílé ọ̀dọ̀ tí yín rí? Sẹ́yìn ráwa ń bẹ̀ rí? So kí lẹ wá ń bá wa sọ? Sáà tí wá wà ń rú ẹ̀. Ẹ dẹ̀yìn lẹ́yìn mi nípa mímọ́ lu ọmọ gànfẹ́ láti máa tail mi káàkiri. Kò ní jọ end well fún èmi àti yín, kò ní jọ lẹ́yìn ire fún èmi àti yín. Monday Igbóọrà, ìwọ ni mò ń sọ. Kò ní jọ lẹ́yìn ire fún èmi àti ẹ, kò ní jọ lẹ́yìn ire, kò ní lẹ́yìn ire fún èmi àti ẹ. It will not end well for me and you nínú ilẹ̀ yìí. Kò ní lẹ́yìn ire fún èmi àti ẹ nílẹ̀ yìí. Dẹ̀yìn lẹ́yìn mi nípa mímọ́ fi àwọn ọmọ gànfẹ́ lé mi káàkiri. Dẹ̀yìn lẹ́yìn mi, dẹ̀yìn lẹ́yìn mi. Kò ní lẹ́yìn ire fẹ́mi àti ẹ, kò ní lẹ́yìn ire. I have nothing to lose than my life, but kí n tó wá lose ẹ̀mí ẹyọ kan yẹn, kí n tó lose ẹ̀, máa jẹ́ kí gbogbo ayé mọ ibi tí ẹ̀mí yẹn fẹ́ jábọ́ sí. Dẹ̀yìn lẹ́yìn mi. Kò ní lẹ́yìn ire fẹ́mi àti ẹ. Monday Igbóọrà, kò ní lẹ́yìn ire fún èmi àti ẹ. Tó bá wẹ́n tó máa oppress, sún síwájú, sún sí ọwọ́ iwájú. Tó bá ń wẹ́n tó máa oppress, àwa kan ò ní bow to nonsense. We rather die on our feet. Àwa kan ò ní bow to nonsense. We rather die on our feet. Some of us would rather die on our feet than bowing to nonsense. Àwa kan ò ní bow to nonsense. We rather die on our feet. Dẹ̀yìn lẹ́yìn mi, Monday Igbóọrà. Yé máa fi thug lé mi káàkiri. Lọ sí ilé ẹjọ́, lọ sí ọ̀dọ̀ àwọn agbófinró. Ẹ pè mí síbẹ̀, màá wá sí kóòtù, màá wá sí kóòtù. Ewé ní àwọn èèyàn lára káàkiri lórúkọ mi. And then ìwọ náà tá a gbójú okùn létọ̀ jẹ ní àgbà bá lọ bá lọ, àbọ̀ ń bọ̀ o, because mo mọ̀ pé ìwọ nìkan náà lọmọ ibi tí mò ń gbé, ìwọ nìkan lọmọ bẹ̀. And then for this to have leaked out, kọ́ ọmọ káwa náà ti cover ẹ̀rí o, àwa náà ti cover ẹ̀rí o. There was a time tó ní issue pẹ̀lú ìjọba ìpínlẹ̀ Ògùn tí wọ́n fi DSS wá káàkiri o. I received series of calls lórí pé àwọn fẹ́ gbéṣẹ́ fún ẹni, kí n fún àwọn ládírẹ́sì ilé ẹ̀. Ìgbà kan àwọn èmi wulẹ̀ tí mo pé wọn ò níṣẹ́ yẹn kan tán fẹ́ gbé fún ẹ. Ṣé ẹ tó fẹ́ gbéṣẹ́ fún yẹn máa ń béèrè àdírẹ́sì ilé yẹn? So ká jẹ́ pé bẹ́ẹ̀ àwọn fẹ́ ṣe bí olórí burúkú bíi tiẹ̀, sáwà ò ní fún wọn, despite pé mo mọ̀ wípé wọn ò gbéṣẹ́ yẹn kan fún ẹ. Bá lọ bá lọ, àbọ̀ ń bọ̀. And then Monday Igbóọrà, wà ní láti dẹ̀yìn lẹ́yìn ní, because ní tá a jọ ń fà yìí ò ní jọ lẹ́yìn rẹ̀ fún gbogbo wa, kò ní lẹ́yìn rẹ̀ fún gbogbo wa. Àtẹ̀mí àti ẹ, kò ní jọ lẹ́yìn rẹ̀ fún gbogbo wa. N tí a jọ ń fà yìí, n tá a jọ ń fà tó fẹ́ sọ di ọtí ọtí ọ̀tá àlejò ọlọ́mọ mi lọ́wọ́ yìí, kò ní jọ lẹ́yìn rẹ̀ fún gbogbo wa lóde ilẹ̀ yìí, kò ní lẹ́yìn rẹ̀. Bí ẹ ṣe pa Mohbad rẹ̀, fi mí lọ́rùn lẹ̀, yé fi thug lé mi káàkiri. Ṣe bó olówó lọ́wọ́? They approach the court of law, approach the court of law. You have money now. They approach the court of law. Yé máa fi thug àwọn ọmọ gànfẹ́, yé máa fi ní ọmọ mẹ̀kúnnù lá káàkiri. Ẹ bá ti mú ẹ pa, ọwọ́ ajẹ́ pa. Dey play lóko ẹ, dey play òun lórúkọ ẹ, dey play òun lórúkọ ẹ. Ẹ ìwọ tó máa sọ pé mò ń fẹ̀mí mi ìtàkà ẹ̀ ó yá, mò ń fi ta. I have nothing to lose than my life. So wáyé life yẹn gan, kí n tó lose ẹ̀, elérò sungi, elérò sungi, kí n tó lose ẹ̀, elérò sungi. Kò dẹ̀ níjọ lẹ́yìn rẹ fún gbogbo wa, kò níjọ lẹ́yìn rẹ fún gbogbo wa. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Ẹ wọ́n ní ká febi panú jagun, ká fẹ́ ẹsẹ̀ bá wọn kódà sọ́rùn, ká fẹ̀sẹ̀ kọ́ tán ní ìjẹ̀kù tó ń sẹ́sìn lákòóso. Oòduà fẹ́ bẹ́ẹ̀ ni? Ṣé Oòduà fẹ́ bẹ́ẹ̀ ni? Kí máa torí pé bóyá ẹnìkan sọ wípé kinní kan níbì kan, ẹnìkan jókòó síbì kan, ó ń pàṣẹ fáwọn ọmọ gànfẹ́, kémi ọwọ́ torí ẹ̀ kí n mọ̀ wọlé bàbá tèmi mọ́. Kò ní ṣẹlẹ̀, kò ní ṣẹlẹ̀.
Ní tó bá fẹ́ ṣe ló máa ṣe. Kó tó wá ṣe tó fẹ́ ṣe yẹn, kó tó ṣe tó fẹ́ ṣe yẹn, gbogbo ara ayé máa mọ̀ wípé orí ń tà ń fa yìí, orí ibẹ̀ mi ni ò ní bẹ̀bẹ̀, orí ẹ̀yìn ẹ̀mí mi fẹ́ bọ́lé lórí. Then ó máa wà satisfactorily satisfied pé èyí tó ṣẹlẹ̀ yìí, àwọn ibi tó ti wá. Tẹ́ ẹ bá ti ń lorú ẹ̀ ti pẹ́, tẹ́ ẹ ti ń fọwọ́ ọlá gbọ́mọ mẹ̀kúnnù lójú, tẹ́ ẹ ti ń yan ọmọ mẹ̀kúnnù jẹ, tẹ́ ẹ ti ń ṣe ogun tó wù yín fún àwọn ọmọ aláìlẹ́nìyàn kan, má dẹrú ẹ̀wò dọ́dọ̀ tèmi o, má dẹ irú ẹ̀wò dọ́dọ̀ tèmi, because kò ní jọ lẹ́yìn rẹ fún gbogbo wa, kò ní lẹ́yìn rẹ àtẹ̀mí àti ẹ, kò ní lẹ́yìn rẹ fún gbogbo wa sẹ́, kò ní jọ lẹ́yìn rẹ fún wa. Ah, kí ló dé? Kí ló dé? O ti pe gbogbo àwọn àgbàlagbà tó wà ní Ìbàdàn tán, ẹ̀bọ́n ọmọ yẹn sọ̀rọ̀ kó bẹ̀bẹ̀ o. Àwọn náà ń pè mí lójoojúmọ́. Mi ní ẹ̀bẹ̀ ẹyọ kan báyìí tí máa bẹ̀ sẹ́, because mi ò jẹ̀bi ẹ. Mo dẹ̀ tún dúró lórí ẹ̀. Tó bá fi pé bóyá mo ṣẹ̀, mo wrong in any way lábẹ́ òfin, then approach the court of law kó wá bá mi fà á. Approach the court of law kó wá bá mi fà á. Stop acting like illiterate. Approach the court of law kó wá bá mi fà á. Approach the court of law. Àwọn tó gbà mí sílé, àwọn arúgbó alárúgbó tá a rent ilé lọ́wọ́ wọn, tó yẹ pé apartment tí wọ́n rè, apartment tèmi lélẹ́yìí, bí àwọn ọmọ gànfẹ́ rẹ̀ bí wọ́n ṣe lọ sínú ilé yẹn, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní bang ilé, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe gbogbo ilé jìgìjìgì. Ìyá yẹn ní àtàtà àkìtàn díẹ̀ ló kù, ìyá arúgbó yẹn, kó tó di pé ọkọ ẹ̀ wá manage jáde pé kí ló ṣẹlẹ̀. Ẹ máa pariwo kẹ́ kí Funny Thinker bóde, kí Funny Thinker bóde. Bàbá yẹn tóun ló ń bí Funny Thinker ní ó rent ilé síbí ni, kò lè gbé bí mọ́. Kí ló wá dé tó wá di pé Funny Thinker bóde, Funny Thinker bóde? Àní wọ́n ti kọ́kọ́ wá sí àdúgbò yẹn. Ní tí mo fi mọ̀ wípé ṣe rí àdírẹ́sì yẹn, ó wà carefully casted ni. Wọ́n ti kọ́kọ́ wá sádùúgbò yẹn tí wọ́n lọ sí ilé tó wà adjacent to my house níbi ọwọ́ aago 8:30, tí wọ́n lọ ń bang ilé yẹn, tí wọ́n lọ ṣe ogbẹ́, tí wọ́n lọ pariwo "Funny Thinker bóde, Funny Thinker bóde." Táwọn yẹn fi wá pariwo pé kò dẹ́ ṣe bẹ́ẹ̀ mú gbé. Àwọn yẹn pariwo pé àwọn ọmọ yẹn tó yẹ Funny Thinker ó lè ó lè. Àwọn bẹ́ẹ̀ sì pariwo, ará àdúgbò jáde kó tó di pé wọ́n wá lọ. Nígbà tó wá di bí ọwọ́ aago 2 sí 3 ọ̀sán ọjọ́ kejì, wọ́n wá wá directly sí ilé ọ̀dọ̀ mi gangan. So wọ́n mi wípé ẹni tó fún wọn ní first address yẹn, ó fún address ilé mi ló give, but àwọn yẹn wọ́n miss ilé. So ìgbà tó wá padà lọ sọ́dọ̀ ẹ̀ ló wá padà tó wá ṣẹ̀ṣẹ̀ direct wọn pé ibi tó yẹ kí wọ́n lọ gangan lélẹ́yìí. Báwo lọ bá lọ àbọ̀ ń bọ̀, èèyàn ò ní ṣeré lè kó wọ́n padà lábọ̀. O ò lè oppress tèmi nínú ìlú yìí, o ò lè oppress tèmi. Some of us will rather die standing than to bow to rubbish. Who are you by the way and by the bush? Who are you? Who are you? Lẹ́nìkan mọ̀ wá mọ̀ rábàbà wájú ẹ̀ tí ọmọ fẹnu gbolẹ̀. A ní ẹ̀ ń sán ẹ̀ mú wá tí ó wà fẹnu gbolẹ̀ wájú. Ta ni ẹ́? Ta ni ẹ́? Ta ni ẹ́? Wọ́n ṣe pa Mohbad lélẹ́yìí náà, wọ́n ṣe pa Mohbad lélẹ́yìí. Ibi kan máa dákẹ́, kan máa dákẹ́. Ìkan ìkẹsẹ̀ ń tẹ̀sí ní WhatsApp ẹ ò bá ti má sọ nǹkan, kí má sọ nǹkan kan, àbẹ́ ya wèrè, kí má sọ nǹkan kan. Wọ́n ṣe pa Mohbad nìyẹn náà. Maturity, maturity ni wọ́n fi pamọ́ lọ́mọ dànù. Ẹ̀yin àti ta ni? Bí n tí ó ṣẹlẹ̀ ó bá tiẹ̀ padà wá ṣẹlẹ̀ léyìí tí mo mọ̀ pé kò ní padà lẹ́yìn rẹ̀ fún gbogbo wa. Bí n tí ó ṣẹlẹ̀ ó padà wá ṣẹlẹ̀ gan-an, ayé ọmọ ibi tó ti fẹ́ wá. Yé mo fi tọ́ọ̀gì lé mi káàkiri lọ́ọ̀rẹ́, mú ọlọ́pàá pè mí sílé ẹjọ́, máa dáhùn. Yé mo fi tọ́ọ̀gì lé mi kiri. Kí ló dé? Ṣé mo yáwó lọ́wọ́ ẹ̀mí san ni? Ṣé mo jẹ́ lówó ni? Ṣé mo tẹ ọmọdé apá ńlẹ̀ ẹni? Kí ló wá ṣẹlẹ̀? Kí ló dé? Ṣé lórí àbẹ̀bẹ̀ àbẹ̀bẹ̀ yìí náà ni? Mo ní mi ò bẹ̀bẹ̀. Then do your worst. Do your worst within the ambit of law. Do your worst within the ambit of law. Do your worst within the ambit of law. Ẹ sọ mi dá láì nílé mọ́. Location tí mo wà lẹ́ni ìsìn, ó máa parí o, location yẹn máa parí, ó tiẹ̀ ti parí already gan. So ó wá pẹ́ tán, hotel ta check in sí, and everybody ní láti move kúrò ńbẹ̀ ní òní yìí. Ó pẹ́ tán before 12 o'clock. Ó pẹ́ tán before 12 o'clock. Mi ìdẹ̀ níbi tí mo fẹ́ dé sí nìbàdàn. Ó pẹ́ tán before 12 o'clock, everybody láti move out kúrò nínú hotel ta lodge sí, ta lodge ta ti ń shoot. Everybody láti move kúrò ńbẹ̀ ní before 12 o'clock lónìí. Mi ìdẹ̀ níbi tí màá dé sí nìbàdàn. Ok, threat ẹ tó fẹ́ carry out ní àbí pé ṣe bó rent ilé ń bẹ̀ yẹn ni? Ńgbà tá a bá lọ ní wọn lára nínú ilé yẹn, wọn ò lè jáde. Ẹ̀ẹ́dẹ̀ tí lọ ní wọn lára báyìí, wọ́n ti lé mi jáde. But n tó fẹ́ sórí tó ń wá lẹ́yìn iṣu kan yẹn, wàá rí lẹ́yìn ewùrà sẹ́ẹ̀ mẹ́ndé gbọ́ra. O máa rí lẹ́yìn ewùrà sẹ́yìn tó ń wá lẹ́yìn iṣu kan yẹn. Èmi máa há ẹ lọ́rùn ní. Ah, n tó ń wá lẹ́yìn iṣu kan yẹn, ó rí lẹ́yìn ewùrà. Èmi ò há ẹ lọ́rùn níṣẹ́. Èmi máa há ẹ lọ́rùn ní. N tá a jọ ń fà yìí, n tá a jọ ń fà yìí, á jọ jẹ̀bi bọ̀ ńbẹ̀ ní lóde ilẹ̀ yìí. N tá a jọ ń fà yìí kò ní jọ lẹ́yìn rẹ̀ fún gbogbo wa níṣẹ́. Sórí bó ṣe dún lànà tí ò tán àlejò ọ̀lọ́lé mi lọ́rùn yìí pé àfi dandan kí wọ́n mú wákọ̀ wá fẹnu gbolẹ̀ níwájú ẹ̀, tẹ́mi dẹ̀ dúró dúró pé sẹ́ alẹ́ mi ọ̀lẹ́nu kan tí wọ́n fi gbolẹ̀ níwájú rú rẹ̀, á jọ jẹ̀bi bọ̀ ńbẹ̀ ni. Èmi mo sọ bẹ́ẹ̀. Àjọ máa jẹ̀bi bọ̀ ńbẹ̀ ni. Àjọ jẹ̀bi bọ̀ ńbẹ̀ ni. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Ah, kí ló dé? Kí ló dé? Ṣé ẹ̀yin lẹ máa kọ́ lówó ni? Sẹ́yìn lẹ́yìn ọ̀kọ́ lówó ni? Tẹ́ bá ti wá láwọn owó kan kúkú bí owó ẹyẹ báyìí, kẹ́ ẹ máa fi yan ọmọ mẹ̀kúnnù jẹ. Tẹ́ bá ti láwọn agbára kan bí agbára ìrírí báyìí, bí kẹ́ ẹ máa fi yan ọmọ aláìní jẹ lókù. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ṣé nǹkan tó ń bá mi fà ìṣó lè bá ọmọ kọmíṣánná dẹ̀rú ẹ̀ wò? Ṣé nǹkan tó bá mi fà ìṣó lè bá ọmọ Ṣèyí Mákindé dẹ̀rú ẹ̀ wò? Ṣó lè bá ọmọ Ṣèyí Mákindé dẹ̀rú ẹ̀ wò? Ṣó lè bá ọmọ Ṣèyí Mákindé mọ́rin ìlú Ìbàdàn?
Ṣé nǹkan tó ń bá mi fa ìṣòro lọ́mọ ṣèyí ọmọ rìn nínú Ìbàdàn? Ṣé o lè ní kọ́ máa Ajímọ̀bí gómìnà àná? Ṣé o lè ní kọ́ máa rìn nínú Ìbàdàn? Ṣé nǹkan tó ń bá mi fa ìṣòro lè bá ọmọ akálà tẹ̀rú ẹ̀ wò? Ṣé nǹkan tó ń bá mi fa ìṣòro lè bọ́ ọmọ ọba àdúgbò ẹ̀dẹ́rú ẹ̀ wò? Ọmọ mẹ̀kúnnù náà lẹ̀ mọ́ ẹ̀yàn ẹ̀ jẹ ẹni àlèmúlà lè dì mọ́ fi mí lẹ̀. Do your worst within the ambit of the law. Tó bá bí nìkan bẹ́ẹ̀ mo wrong in any way, they approach the court of law. Do your worst within the ambit of the law. Mi ò lẹ́nu kankan tí máa fi àgbolẹ̀ wájú ẹ̀. Do your worst, Monday Igbóọrà. Do your worst within the ambit of the law. Do your worst. Do your worst. Mi ò ní ẹnu kankan tí máa fi àgbolẹ̀ níwájú ẹ̀. Do your worst within the ambit of the law. Do your worst. Do your worst. Do your worst. Mi lọ́rùn lẹ̀, kí ló dé? Kí ló ṣẹlẹ̀ tó fi tọ́jú lé mi káàkiri? Kí ló dé? Kí ló dé tójú kẹ́ pa mí lọ ni? Ẹ̀ẹ́dẹ̀ tó bá dẹ̀ pa mí rè, àwọn èèyàn ti mọ ibi tí kú mi ti wá. Tó o bá pa mí, àwọn èèyàn ti mọ ibi tí kú mi ti wá. Fi mí lọ́rùn sílẹ̀. Tó o bá bí nìkan bí mo wrong in any way, then approach the court of law. Fi mí lọ́rùn lẹ̀. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ṣé mo tẹ ọmọ ìdí ẹ̀ pa nílé ẹni? Ṣé mo jẹ́ lówó ni? Kí ló ṣẹlẹ̀? O ṣe lọ́mọ báwọn yòókù. Ṣé mi nìkan mo ṣe fídíò lórí ọ̀rọ̀ ẹni? O ṣe lọ́mọ báwọn yòókù. Tó bá dẹ̀ bí nìkan bóyá fídíò tí mo ṣe ó wrong lábẹ́ òfin, then approach the court of law. Fi mí lọ́rùn sílẹ̀. Fi mí lọ́rùn lẹ̀, Monday Igbóọrà. Fi mí lọ́rùn lẹ̀, fi mí lọ́rùn lẹ̀, fi mí lọ́rùn lẹ̀. Òbí ọmọ tiẹ̀. Monday Igbóọrà, fi mí lọ́rùn sílẹ̀. Òbí ọmọ tiẹ̀. Fi mí lọ́rùn lẹ̀, fi mí lọ́rùn lẹ̀. Òbí ọmọ tiẹ̀. Fi mí lọ́rùn lẹ̀. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ó wá di pé bóyá tí n bá rìn síbì kan, wọ́n máa wò mí one kind one kind. Tí n bá rìn síbì kan, wọ́n máa wò mí one kind one kind. Ok, ó ti ń fa àwọn èèyàn sọ mi káàkiri. Ó ti wà obvious now. Ó ti wà obvious. Níjẹ́ ti lè lọ dalé mi rú. Tẹ́ ẹ̀ bá dalé rú tó di pé bóyá ẹ kó àwọn èèyàn láyà sókè, landlord ó pè mí pé kí n má padà lé òun mọ́. Fi mí lọ́rùn sílẹ̀, fi mí lọ́rùn sílẹ̀. Mi ò jẹ́ lówó, mi ò dẹ̀ tẹ ọmọ ìdí ẹ̀ pa sílé rẹ̀. Fi mí lọ́rùn lẹ̀, mi ò sí lára àwọn tí ń wálé ẹ̀ wá jàmàlà. Fi mí lọ́rùn lẹ̀, fi mí lọ́rùn lẹ̀, fi mí lọ́rùn lẹ̀, fi mí lọ́rùn lẹ̀. Monday Igbóọrà, fi mí lọ́rùn lẹ̀, fi mí lọ́rùn lẹ̀, fi mí lọ́rùn lẹ̀, fi mí lọ́rùn lẹ̀, fi mí lọ́rùn sílẹ̀. Òbí mẹ́ tiẹ̀. Kí ló dé? Fi mí lọ́rùn sílẹ̀, fi mí lọ́rùn lẹ̀. Kí ló dé? Tó òbí mẹ́ tiẹ̀ ni? Kí ló ṣẹlẹ̀? Tó bá mi nìkan bóyá mo wrong in any way, then approach the court of law now. Kí ló dé? Approach the court of law. Kí ló dé? Kí ló dé? Ta ni ẹ láti máa sọ wípé ẹran gbọ́dọ̀ mú ẹnìkan wá láti wá fẹnu gbolẹ̀ wájú ẹ? Ta ni ẹ sẹ́? Ta ni ẹ? Ta ni ẹ? Inú Ìbàdàn bí wọ́n ti bí mi, mi ìdẹ̀ ní kúrò Ìbàdàn torí ẹ. Mi ní kúrò inú Ìbàdàn torí ẹ. Wá ṣe worst ẹ then worst ẹ tó bá dẹ̀ máa ṣe, tó o bá ní jẹ̀bi bọ̀, wá ṣe worst ẹ within the ambit of the law ni. Wá ṣe lábẹ́ òfin ni wàá gbà ṣe. Worst ẹ yẹn, lábẹ́ òfin ló máa gbà ṣe sẹ́. Lábẹ́ òfin ló máa gbà ṣe. Mi ní jẹ́ kẹ́ ẹ carry illegal duty lórí mi. Lábẹ́ òfin ló máa gbà ṣe. Àìjẹ́ bẹ́ẹ̀, máa fà ẹ́ láyé lọ́wọ́. Àwọn ayé máa mọ ibi tí ikú mi ti fẹ́ wá. Lábẹ́ òfin ló máa gbà ṣe. Worst ẹ tó ló máa ṣe yẹn, lábẹ́ òfin ló máa gbà ṣe sẹ́ẹ̀. Monday Igbóọrà, worst rẹ tó ló fẹ́ ṣe yẹn, lábẹ́ òfin ló máa gbà ṣe. Lábẹ́ òfin ló máa gbàdà ṣe fi mí. Lábẹ́ òfin ló máa gbà ṣe fi mí lọ́rùn lẹ̀. Ọ̀nà tí òfin là sílẹ̀ lábẹ́ òfin wípé tí anybody bá ṣe nǹkan kan tí ò tẹ́ èèyàn lọ́wọ́, tàbí tí bá èèyàn believe pé bóyá ó lòdì sófin, kí èèyàn approach ilé ẹjọ́ ni. Ìyẹn ló máa ṣe sẹ́. In tó máa ṣe nìyẹn. Èmi ò ní gbà illegality tó ti mọ́ yín lára yẹn. Ṣe rí illegality tó ti mọ́ yín lára, sọ pé kẹ́ ẹ máa carry out oppression in an illegal way, kẹ́ ẹ máa oppress àwọn èèyàn illegally tó ti mọ́ yín lára yẹn, lórí tèmi lẹ́ máa fi ṣòpin. Lórí tèmi lẹ́ máa fi ṣòpin. Tí n bá wrong in any way, you will approach the court of law ní ọ̀gbẹ́ni. Wàá approach the court of law ni. Ẹ kú dédé àsìkò, ẹ̀yin alára wa. Wálé Aburúmọ̀kù ló kọ mi. Lọ́wọ́lọ́wọ́ báyìí, I'm on a movie location yẹn ní Èkó, Lagos Island. Ní I've been away for like a week or plus now. Láàárọ̀ aláàárọ̀ yìí, òun ni àwọn tó ní ilé tí mò ń gbé pè mí wípé ní ìjẹta, àwọn mẹ́rin kan wá sí àdúgbò mi. Wọ́n lọ sí ilé níbi ọwọ́ ìrọ̀lẹ́, wọ́n lọ sí ilé tí ó wà adjacent to my house. Wọ́n lọ jálẹ̀kùn bẹ̀, wọ́n pariwo, "Funny Thinker, Funny Thinker, Funny Thinker." Ní àná lánàá lánàá, ní ọ̀sán àná, wípé wọ́n wá padà wá sí ilé ọ̀dọ̀, because ilé tí mò ń gbé wà gated, ilé tó ní gate ni, ó ní fence. Wọ́n wá padà wá síbẹ̀ yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbá ibẹ̀, wọ́n pariwo, "Funny Thinker, Funny Thinker, Funny Thinker," bóde. Àkọ́kọ́ náà, just for the records, kì í ṣe pé bóyá mò ń bẹ̀rù o, ṣùgbọ́n at least a lè like gbogbo àgbáyé ó lè mọ̀ wípé n tí à ń fà òun ló result sí eléyìí, torí pé mo refuse láti bẹ̀bẹ̀ ni. Mi ò dẹ̀ ní bẹ̀bẹ̀. Kí yẹn ọkọ̀ wà ńlẹ̀ náà. Ẹlẹ́kẹ̀ẹ́ tó wá wà ń bẹ̀ ni wípé Aládò, ìwọ nìkan ló mọ ilé mi, ìwọ nìkan ló mọ ibi tí mò ń gbé. Kí yẹn náà tún wà ńlẹ̀. Ẹlẹ́kejì nìyẹn. So ní ìparí ẹ̀, àwọn tí wọ́n ní ilé ti sọ wípé kí n má padà sílé àwọn mọ́, pé as a matter of fact, máa ní láti wá kẹ́rù mi kúrò ní ilé tí ilé yẹn ni, wípé àwọn ò fẹ́ mi ń bẹ̀ mọ́. So because mi ò dẹ̀ rí àwọn yẹn náà bú, Mi ò rí wọn bú actually, because tó bá ti di pé bóyá àwọn kan bẹ̀rẹ̀ sí ní wá ń gbálẹ̀kùn lé, wọ́n ń béèrè ẹni téèyàn gbà sílé tí ó rent lé lọ́wọ́ èèyàn náà dà ṣe mọ̀ pé. And just so you know, ẹ̀yin tí ẹ̀ ń lọ sí ilé yẹn lọ kó gìrìgìrì bábẹ̀, àmọ́ bí tẹ́ ti wá o. And then màmá tí ó nílé yẹn tí wọ́n wà ní second flat, ìyá yẹn àgbàlagbà ni o. And then gìrìgìrì tẹ́ ń lọ kó bá bẹ̀ yẹn, tí ìyá yẹn bá ṣe bẹ́ẹ̀ tó dákẹ́ mọ́ yín lọ́wọ́, àmọ́ ibi tí ọ̀rọ̀ yìí ti wá. And lẹ́ẹ̀kan sí, Aládò, ìwọ ló mọ ibi tí mò ń gbé, ìwọ ló mọ ibi tí mò ń gbé. And then sí ẹ̀yin alára wa nílé lóko lódò lẹ́yìn odi, lọ́wọ́lọ́wọ́ báyìí, movie location tí mo wà máa ṣe tán bẹ̀ ní bóyá bíi ọ̀la sí ọ̀túnla. Ẹ jọ̀ọ́, presently I do not really have any money láti sọ pé bóyá mo fẹ́ gba ilé mi báyìí. Mi ní parọ́ fún yín. So ẹni tó bá lè ṣèrànlọ́wọ́ ní iye kan àbí míì tí mo tiẹ̀ fi lè get apartment mi, because this is sudden, honestly, because lọ́wọ́lọ́wọ́ báyìí mi ò ní lọ́kàn láti, mi ní plan láti kúrò ń bẹ̀ yẹn for now, but ìgbà tí nǹkan ti wá rí bó ṣe rí yìí. And again, for the records, Aládò, ìwọ nìkan ló mọlé mi o, ìwọ nìkan ló mọlé mi. And lẹ́ẹ̀kan sí, ẹ̀yin alára wa, ẹ dákun, máa fi account number mi sí ojú fọ́nrán yìí. Ẹni tí Ọlọ́run bá bùn láti ṣèrànlọ́wọ́ fún mi one way or the other kí n lè fi gba apartment mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi fi síbẹ̀. Mi ò ní wá yín tí ẹ ní dààmú. This is just too sudden, like, this is too sudden. Ẹ ṣé gan, mo dúpẹ́, kò ní bàjẹ́, ẹ ṣé o.
Ayé pọnrọ wọn má bò sí níṣẹ́ o, torí pé wọ́n fẹ́ gbọ̀nà ẹ̀bùrú là o. Ọ̀pọ̀ màgbà pé ìgbẹ̀yìn kan wà o. Ayé pọ́n irọ́, wọn má bò sí níṣẹ́ o, torí pé wọ́n fẹ́ gbọ̀nà ẹ̀bùrú jẹun. Ọ̀pọ̀ màgbà pé ìgbẹ̀yìn kan wà o. Ìgbẹ̀yìn ẹ̀dá gan ló jà jù, torí bẹ́yìn òrùlé tó lè sọ ọ̀rẹ́ wí fún mi. Ọ̀pọ̀ màgbà pé ìgbẹ̀yìn kan wà o. Àbòsí tẹ́ ṣe kù fóòṣà lẹ́tún ṣe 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 fọ́ba tó dáyé tó dọ́run. Ọ̀pọ̀ màgbà pé ìgbẹ̀yìn kan wà o. Ayé pọnrọ, wọ́n má bò sí níṣẹ́ o, torí pé wọ́n fẹ́ gbọ̀nà burú là o. Ọ̀pọ̀ màgbà pé ìgbẹ̀yìn kan wà o. Irọ́ ló tún gbàyè o, òtítọ́ nù di wàhálà, gbogbo ayé wa rárọ̀. Irọ́ ló tún gbàyè o, òtítọ́ nù di wàhálà, gbogbo ayé wa rárọ̀.
Orí ẹ̀jẹ̀ ṣe pápápá bí àwọn bàbá ọ̀sọ̀nà. Yorùbá ní èké ní ń pẹrú, èpè ní ń polè, ilẹ̀ dídà ní ń pọ̀rẹ́, alájọbí ní pèyè kẹni tí bá dání. Èké ní pẹrú nítorí kò sí bí ẹrú ọ̀bà sọ̀rọ̀, ẹ̀yìn ọ̀gá wọn ni wọ́n ti lè sọ̀rọ̀, wọ́n mọ̀ tẹnubọlẹ̀ ni wọ́n fi sọ pé èké ní pẹrú, èpè ní polè. Bólè bá gbè kan lónìí, wọ́n ṣépè fún un. Èpè kì í ṣi níjà. Orí ayé àkàkátá láyé, ayé tá a ká tí òkun wá, àkàmàrà tá a dà síwájú tí ń ṣànbọ̀ lẹ́yìn. Níbo lolóyè Sunday Igboho ti ráyè irú ọ̀rọ̀ ọmọ Funny Thinker? Bẹ́ẹ̀ bá gbàgbé, ó ti di gbogbo ògbà lọ níṣẹ́ lápá. Ta ni ọmọ ọwọ́ kí iṣẹ́ ọwọ́ rẹ ni ọmọ ṣépè fún ọ? Àdàbí ọjà òjò ògùn owó olé ló fẹ́ dìú avenue láti gbowó olé. You are more sensitive débi pé táwọn èèyàn bá wá ká ọmọ ilé, ìwọ ó ya fídíò wọn, ó sì pariwo síta pé ẹ wò wọ́n o, nítorí tó bá rí kinní kan, ọ ní ẹ bá mi wo kinní yìí náà. Jàǹbá tà fún jàǹbára elételèté yé àwọn bàbá rẹ lókè Ìbàdàn tó fi wọ́n tàkù ọ̀rọ̀ sọ kí wọ́n gbówó for you are people of calibers. That shows how disappointed you are. That shows you are a beggar. That shows you are not a man of yourselves. That shows you are not a man of your words. Orí èní ló ṣàtọ́kù fún ọ̀nà, èní ló ṣàtọ́kù fún àná, ọ̀lọ́mọ ṣàtọ́kù fún òní. Gbogbo tó ọba ṣe láyé wò. Àwọn Yorùbá àbáwọn àfáà wọ́n máa ń sọ pé ẹ̀tàn táráyé tàn ò ló gbójúlé, ẹ̀tàn táráyé tàn ò ló gbójúlé.
Ẹ̀tàn táráyé tán ò ló gbójúlé. Ẹ̀tàn táráyé tán ò ló gbójúlé. Wọ́n ń pè wọ́ àfiwọ́ ó kàyà sókè. Wọ́n ń pè wọ́ àfiwọ́ ó kejì kárù. Ọmọ pé bí wọ́n rí ẹ̀ mọ́ wọn pẹ̀lú mi. Ẹ̀tàn táráyé tán ò ló gbójúlé. Wọ́n ń pọmọ ní dìdìrìn, ó ní ṣùgbọ́n lòún jẹ́. Àtàgọ̀ àtòpònú ọmọ ìyá àgọ̀ kan náà ní gbogbo wọn. Ọ̀bọ̀n lájídò ní bàbá tó bí wọn lọ́mọ. Lọ́kọ́lẹ̀ ọmọdé burúkú ó bojú ẹ̀yìn, òjò ló ṣe bólúwéré ń jà. Ọgbọ́n àti gbowó lọ́wọ́ àwọn èèyàn. Mo kí bàbá mi Fájìmí ọ̀gbẹ́yìn kùlé mọ yọdù tó wù lójú ọ̀pẹ̀lẹ̀ èjèèjì. Mo gbè wọn ọ̀gbẹ́ni kankan adáfá fún alára tí ṣẹlẹ̀ méjì lóòjọ́ rẹ̀ kúrẹ̀kú oko. Ọ̀wárí Sowore, social media jábọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ tẹ́ ẹ bá ń sọ̀rọ̀, ẹ mọ́ sọ̀rọ̀ bí ẹni tí ò ní làákàyè. Sowore bọ́ta, ó ní Ìgbòho, Tinubu ló ń fọ̀ ọ̀nà ẹ̀. Ṣé ẹ gbàgbé olóyè Sunday Ìgbòho ti sọ̀rọ̀ sí Tinubu yìí rí? Kí ló dé tẹ́ ẹ gbàgbé? Quick, ẹjẹ níwa níran ó kọ̀la tí wọ́n lọ sí Èkó láti lọ ṣe rally. Tinubu ló sì ń finance ẹ̀. Orí ìwọ àti bàbá aláṣọ funfun agbọ́pàá, ọ̀rọ̀ tẹ́ ẹ̀ mọ̀lẹ́ ń sọ. Tinubu ló finance ẹ̀. Tinubu ló support Yorùbá Nation. Yóò support Yorùbá Nation débi pé kí wọ́n wá ka mọ́lé, kí wọ́n fẹ́ dẹ̀mí ẹ̀ légbodò. Kí ni ò lópin ló fi jẹ́ pé ó járí pé Sowore, ìjà lára lọ ń jà. Àdùn ò ṣe wí lẹ́jọ́, ìjà lára ò tán bọ̀rọ̀. Bàbá mi Ẹ̀sán Babájídé, mo mọ́ rọ́wọ́ yín gbogbo ògbà tẹ́ ẹ mọ́ ń tàgì mi. Ẹ ṣé, mo dúpẹ́ o. Gbogbo wa pátá, irú mẹ́ta níbẹ̀ láyé. Àkọ́kọ́ ní irú woro, ẹ̀kejì ní pẹ̀tẹ̀. Irú kí ló bí eléyìí? A ò ní rógun gbàmígbàmí, a ò ní rógun bìlísì. Àdó mẹ́ta báyìí láyé ní tí wọ́n fi tanná ojú búwo ní. Ọ̀kan ti fọ́, ọ̀kan sì ti nù rérè, ọ̀kan yòókù ni wọ́n fi tanná ojú búwo ní. Ẹ̀bẹ̀ mo bí ayé kí wọ́n mọ̀ tanná ojú búwo wá, nítorí a ti doyin. Ọmọdé kan ò ní foyin sẹ́nu kó rojú, àgbàlagbà kan ò ní foyin sẹ́nu kó rojú. Ọmọdé lórí wa lónìí kí wọ́n mọ yọ̀ mọ́ wa ṣẹ̀ṣẹ̀ lọ́mọdé yọ̀ mẹ́yẹ ṣẹ̀ṣẹ̀. Ó wá rí irọ́ parọ́ fúnrọ́. I have people of calibers like Sowore, like VDM. Táwa ló sọ ìjà sẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta láàrin Sowore àti Very Dark Man gbọ́ra wọn yé. Dìdìrì kẹta wọn tí ò ní làákàyè, òun tọrọ bára lórí social media pé kí wọ́n gbalé fóun. Orí oríjà ó jòògùn, orí ní dání, kò sẹ́ni tí ó dá orí. Aṣẹ̀dá ní dání, ta ni ó dá ṣẹ̀dá? Kò tí ì pọ́sẹ̀ kan. Ẹni tá a bá kanlẹ̀ dá, ẹni orí ṣàdá ni wọ́n ń pè lóòṣà. Ẹ wá pagbára pọ̀, ẹ pamọ̀ pọ̀, ẹni ẹ ń gbèrò pètò pé ká ẹ sọwọ́ rẹ̀ délẹ̀ pípele ní pele sí i. Bọ́ bá jẹ́wọ́, kí ló ò bá ṣe? Ẹni tó ti wà lẹ́yìn odi fódìdí ọdún 5, èèyàn kan wá lóhùn túlẹ̀, sẹ́ni ìyẹn ní ọmọ ta ní ọmọ bàjọba rẹ̀ jẹ́ ni àbí ọmọ bàjà? Kí wàá la fún wa sọ pé ẹ̀dá kò mórè, òòrè lóore wọ́tọ̀. Bàbá wọn Olúbàdàn tó fi tó tí wọ́n gbàgbára pọ̀ pẹ̀lú àwọn ọba tó kù tí wọ́n lọ sọ́dọ̀ president, ṣé o mọ̀ wípé ọ̀rọ̀ yóò ti tẹ́lẹ̀? Ṣùgbọ́n ibi tí bàbá ọmọ bá lọ, bọ́mọ bá yọ ọmọ àlè yóò tẹ̀lé bàbá rẹ̀. Bọ́ bá jẹ́wọ́ ni, kí lọ́ọ́ bá ṣe? Ṣé bàbá tó gbọ́ kalẹ̀ lọ́ọ́ bá jà? Kí wàá la wá ń bú ọmọ tí ò mórè sí tí wọ́n kówó lé fún? Bẹ́ẹ̀ bá rọ̀pọ̀lọpọ̀ tí ọ̀la tẹ́ ẹ bá rí gbogbo ẹni tó ṣe tí kádàrá ṣe mẹ́yìn lákòókò míì, bí ó bá jẹ́ ogun ìdílé, yóò jẹ́ ègún ìdílé. Ọ̀tọ̀ lègún ìdílé, ọ̀tọ̀ lógun ìdílé. Ogun ìdílé òun ni láàrin ẹbí nínú agboolé, wọn a máa bínú ara wọn. Ọmọ ẹ̀gbọ́n, ọmọ àbúrò, wọn a máa bínú ara wọn.
Ìyá níkà wọn máa bínú ara wọn. Òun ni wọ́n ń pè lógun ìdílé. Àwọn tẹ́ ẹ jọ wà nínú agboolé yìí tí wọ́n ń bínú, bí wọ́n bá ń bínú rẹ, ogun ìdílé lẹ́jọ́ ń jà. Àbúrò tó ń bínú ẹ̀gbọ́n, ogun ìdílé ni. Ègún ìdílé, ègún má ṣe rere ń bẹ nínú ìdílé ẹlòmíì. Ègún já ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Ẹni tẹ́ ègún bá wá ń jà tẹ́ wá lẹ fẹ́ yọ kónú ègún, ó rí ègún tí ń bẹ nílẹ̀ òní jókòó mẹ́bọ̀rọ̀, nítorí nǹkan táwọn babalá wọn dá sílẹ̀ ní tí wọ́n mẹ́ni tó ṣe é. Ègún má ṣe rere ń bẹ nínú ìdílé ẹlòmíì. Ọ̀tọ̀ lègún ìdílé, ọ̀tọ̀ lógun ìdílé, ọ̀tọ̀ wá lógun ayé. Ogun ayé kìí ṣe pé àjẹ́ ń ṣe ọ́, àbẹ́mẹ̀rẹ̀ ń ṣe ọ́. Àwọn tẹ́ ẹ jọ pàdé nínú ayé ni wọ́n ń pè ní ogun ayé. Ọ̀rẹ́ tẹ́ ẹ jọ pàdé nínú ayé tó wá ń léwọ́ ogun sí ọ, inú ayé lẹ ti pàdé, ogun ayé ni. Ọ̀gbọ́n ìyàwó tó fẹ́ tẹ́ wá kọra yín lẹ̀ tí ń léwọ́ ogun sí ọ, inú ayé lẹ ti pàdé, ogun ayé ni. Ọ̀pọ̀lọpọ̀ tó ọ̀mọ̀ inú ayé ni wọ́n wà. Ó wáyé ẹlòmíì bọ́ bá ti rí 1 million, irú ẹ̀ làwọn ọmọ yìí. Ìmọ̀dò tó fẹ́ ṣe bí ẹlẹ́dẹ̀ yọ bàlújẹ́, ẹrú tẹ́ ní ó ṣe bí ọba yóò ṣílẹ̀ tẹ̀. Ewúrẹ́ tẹ́ ní ó sùn òórùn ní òwúlẹ̀ fi balẹ̀ jẹ́. Ẹni tí ń sọ fọ́mọ aráyé pé ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ lẹ́gọ̀ọ́, òpònú wo ni ó mọ̀ dáwó fún wọn? Let us utilize our brain and make use of our senses. Jàmbá tà fún jàmbá rẹ̀ lételèté yé. Ẹni tó bá ti ga, wọ́n fẹ́ forúkọ rẹ̀ já. Ṣùgbọ́n Ọlọ́run ní máa ń gbé ní ga, Ọlọ́run ní máa ń tàràwọ̀ ẹ̀dá. Olúwa ní máa ń gbé ní débi gíga. Ó rí àjùlọ lọ́pọ̀lọpọ̀ ń bá lọ, àìtó ni wọ́n bá pàbọ̀. Orí ọmọ tá a wá níwọ̀n lẹ́gùn ìdílé tẹ́ ẹ fẹ́ yọ kúrò nínú ogun kò ní kú mẹ́ bọ̀rọ̀bọ̀rọ̀. It is Almighty God that bestow wisdom and knowledge on whosoever he wants. Làwọn afáàfin ní yóò ìkìmátá mọ ìṣà wọn lẹ́ni tá a bá ti fún làákàyà ti fún lóhun gbogbo tó bá mọ̀ ọ́ lò ní. Ibẹ̀lẹ̀ ti wá rí i pé ó ní làákàyè gbọ́rọ̀ kalẹ̀ ni, kò sí làákàyè bí ó ṣe jẹ́ èèyàn láyé lára ẹ̀. Àmọ́ bí ọ̀rọ̀ ẹnu tẹ́ ẹ bá gbọ́rọ̀ ẹnu rẹ̀ rò kó ní làákàyè, àmọ́ tí tó ká má bàa kábàámọ̀ níbi ọ̀rọ̀ lọ́rọ̀. Ẹ wá wò ó, gbogbo ẹlòmíín wà oníròyìn ní lóòótọ́, àmọ́ kí ni ó dowó fún mi ká bẹ̀rẹ̀ ẹlẹ́ni lórúkọ jẹ́ ẹlòmíín yàn láàyò ní Yorùbá fi ní ilé tá a bá fi tọ́mọ ìrì ní òwò. Jàǹbá tà fún jàǹbá rà, elételèté yé. Ète tẹ̀ ń dá lórí ọmọ Adéyẹmọ, abẹ́rẹ́ òlọ́kọ́nà okùn ó tó dí ojú bàbá yín lọ. Ní tẹlẹ́dùmarè láti wá sáyé lọ́dọ̀ àṣẹ̀dá, gbogbo wa ṣèkúnmí ìwùlẹ̀ ń bẹ̀. Ìgbà tá a ṣèpìlẹ̀ ọ̀hún náà tán la kọrí sọ́dọ̀ alámòde ọ̀run àjàlá alámàmọ̀ pé mọ̀rímọ̀rí tí mọ̀rí ọmọ tuntun lọ́dọ̀ àjàlá alámàmọ̀ pé ní gbogbo wa ti yanrí tá a gbé wá sókè ìpẹ́ tá a lẹni Ọlọ́run gan. Mo ti sọ̀rọ̀ yìí some years back. Ọ̀pọ̀lọpọ̀ máa ń rò pé àáfàá tó gbé Bíbélì lọ́wọ́ òun ni ẹni Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ máa ń wò pé lèmọ́mù tó gbé Kùránì lọ́wọ́ òun lẹni Ọlọ́run. Rárá o, ẹni Ọlọ́run wà lára oníkálukú wa, ọ̀nà tọ́lọ́run gbà wà lára oníkálukú ló ṣọ̀tọ̀ọ̀tọ̀. Ló fi jẹ́ pé Tọ́pẹ́ Àlàbí kọrin kan, ìmísí Ọlọ́run ló fi kọ́. Ó ní ibi gbogbo ló wà bàbá o, ibi gbogbo ló wà Ọlọ́run àgbáyé, ibi gbogbo ló wà, ibi gbogbo ó ń bẹ lọ́kàn ẹ tó bá gbà á láàyè, ó ń bẹ lọ́wọ́ àwọn áńgẹ́lì mímọ́. Ibi tí mo wá fẹ́ lò, ó ní kò síbi tẹ́pọ̀ lọ́hùn sí tí ò wá o. There is nowhere you call Almighty God that he answer you. We have over 4,000 religions throughout the world. Àwọn kan wá wà, Ọlọ́run ní máa ń fẹ́ tiwọn. They are special beings.
Gbogbo ayé wọn, Ọlọ́run mọ̀ kó wọn yọ. Bí wọ́n bá fa kinní kan, wọ́n mọ̀ lórí lọ́wọ́. Orí márùn-ún lẹ̀dá máa ń ní kó tó rí ilé ayé ṣe. Àkọ́kọ́ lórí inú ní Yorùbá fi ní ògùn ló lọ́jọ́ kan ìpọ́njú, orí ẹni ló lọ́jọ́ gbogbo, orí ẹni làwúre. Mímọ̀ ẹ́ ṣe kọ́ta bá wà ní kọ̀rọ̀ yàrá táráyé yọ́ ni wò bí ìran. Orí inú ló ṣohun gbogbo. Orí òkèlè ọbẹ̀ la fi ń bẹ̀ kó tó lè lòlùgbà. Bọ́mọ aráyé bá jí, wọ́n wòye ẹni lábí kó ṣubú. Àìní ṣubú èèyàn ńlá, ó dọwọ́ Olódùmarè, ó dọwọ́ orí tí kálukú mú wá sáyé. Orí ló gbé agbé ni ò jẹ́ ká gbé ó tí lẹ́gbẹ́. Orí àlùkò lójódo lóṣùn ẹ̀gàn bí lékelèké ọ̀bá takété, ọmọ aráyé àti tìyẹ́ funfun bọnú epo. Èrò ká ń bẹ lọ́kàn mi ènìyàn. Orí ló ní ṣe ìṣe òṣòyò orí ẹni. Àjíkẹ́ àṣàkẹ́, orí ni mò ń kírun. Ọ̀pọ̀lọpọ̀ míì wọ́n lórí lọ́wọ́. No matter what they do, Ọlọ́run kàn máa ṣàánú wọn. Láfiláwọn kan la pè wọ́n ní the bloodlines. Those are the royal family of England. Látijọ́ tá a ti bí wọn, ayé ń gbé wọn gẹ̀gẹ̀ bí ẹyin ni. Táyé ò sì fi ní jáyé mọ́, wọ́n máa gbé wọn gẹ̀gẹ̀ bí ẹyin ni wọ́n fi pè wọ́n ní the bloodlines. Orí márùn-ún, ṣé ká ṣàlàyé àbí ká kàn ẹ jẹ́ ń dára lẹ́kọ̀ọ́? Orí márùn-ún lẹ̀dá máa ní tó fi máa ní ayé ṣe ni wọ́n fi lógùn ló lọ́jọ́ kan pọ́njú, orí ẹni ló lọ́jọ́ gbogbo, orí ẹni làwúre. Orí márùn-ún lẹ̀dá òní kó tó rí ayé ṣe. Àkọ́kọ́ ni mo pè lórí inú, ni wọ́n fi mọ́ sọ pé àpá inú mi kó má ba tòde mi jẹ́. Gbogbo ẹni tó bá ń ṣe nǹkan, tẹ́ ẹ bá ti rí tọ́lọ́hún kẹ́ńbẹ̀, ó lórí lọ́wọ́ ni ó àánú Ọlọ́run kan ń bẹ lára rẹ̀. Bẹ́ẹ̀ bá rí fọgá kan ládùúgbò tó là kàkà sọ̀rọ̀, tó lájẹ́ lọ́wọ́ ṣaraṣara, tó làbí ẹgbẹ́ ìyókù lọ, ẹ mọ̀ sí lọ́run lára ẹ̀. Nǹkan kan ló ń fọhùn lára ẹ̀. Bẹ́ẹ̀ bá wá kọsẹ̀ lára ẹ̀, nǹkan kan sì máa bá a bínú. Ló fi jẹ́ pé àti àwọn kan, èyí ni àyànfẹ́ ọmọ mi, these are the choosing one. Láfi ní church kan wọ́n ń pè ní the choosing one, àyànfẹ́ mi. All the prophets being sent, they are being selected. Àwọn kọ́ ni wọ́n sọra wọn dòjíṣẹ́. Ọ̀rúnmìlà ò ṣe pé ọ̀kàkà ifá kan ló jẹ kó tó di ẹni tá àmúpìtàrà. Ṣàngó bára rẹ̀ lẹ́ni tí ń yọná lẹ́nu, iná lójú, iná lẹ́nu, ọkùnrin bùlà bí iná jò láàrú. Gbé sínú tíǹkì yẹn. Jesus was created differently because John the Baptist was the one who baptized Jesus Christ. Láàárín èmi àti ẹ, nínú orúkọ John the Baptist àti Jésù, orúkọ ta ló kẹsẹ̀ járí? Jesus doesn't have Facebook or any Twitter, àmọ́ káàkiri àgbáńlá ayé lórúkọ rẹ̀ ni wọ́n ti ń pe orúkọ rẹ̀ lójoojúmọ́. Prophet Muhammad participated very well in the rebuilding of Kaaba and in the placement of Hajar al-Aswad, Blackstone. Kò ní Twitter, ayé sì ń kó bìtìbìtì owó wọn láwọn fẹ́ lọ wo ibi tó kú sí Mọ́kà. A dá wọn láyànfẹ́ ni. Bẹ́ẹ̀ bá ti wá rí àyànfẹ́ kan, máa wòran, ó ṣe é dá, kò ṣe é dá o, àkàndé èèyàn ni. Orí kejì tẹ́lẹ̀ òní tí ó fi rí ilé ayé ṣe, gbogbo ẹni bá lórí láhán, bọ́ bá sọ̀rọ̀, ayé ó sì máa tẹ̀lé, ayé ó sì máa gbá tiẹ̀. Ayé ó máa gbá tiẹ̀ látàrí wípé a ní kó lórí láhán. Irú wọn ni bọ́ bá kọrin, ayé ọgbọ́n. Ọ̀tọ̀ ní kọ̀ǹpósà, ọ̀tọ̀ lẹni tí ó kọjá ni o. Ẹlòmíì ní bá wọn kọrin sílẹ̀, bọ́ bá kọ́, ayé ò ní gbọ́, ohùn rẹ̀ ó sì máa dàbí kẹ̀lẹ̀bẹ̀. Bẹ́ẹ̀ bá ti rẹ́ni tó sọ̀rọ̀ táyé sì ń fẹ́ tiẹ̀, ẹ bẹ̀rù Ọlọ́run lára rẹ̀. Nǹkan kan ló ń fọhùn lára ẹ̀, mọ́ kọsẹ̀ lára rẹ̀, kó mọ́ fẹnu yẹn sọ̀rọ̀ òdì. Orí kẹta kẹ́dọ̀ ní tí ó fi nílé ayé ṣe, àmọ́ lórí látẹ̀lé ọwọ́. Gbogbo ẹni tí wọ́n kó bílíọ̀sì fún kọ́ lórí fi ṣe nǹkan rẹ̀. Ẹlòmíì ò lábẹ́ àṣeyọrí. Bẹ́ẹ̀ bá kó ẹgbẹ̀lẹ́gbẹ̀ fún eṣinṣin ní yọwọ́ mílíọ̀nù ní mọ̀ọ́kan tó fi ṣe. Ló fi jẹ́ pé wọ́n pe àwọn kan ní Yorùbá fi ní àtẹ́lẹwọ́ ẹni kì í tan ní jẹ. That is why we have the palm readers tí wọ́n wò wípé Kí ni wọ́n ọ̀tẹ́? Kí ni astrology sọ nípa rẹ? Kí ni numerology? Numerology lọ́jọ́ tí wọ́n bí ọ sáyé, òǹkà ni. Ṣébi tí mo mọ gbogbo orú nǹkan bẹ́ẹ̀ ní àwọn bá àwọn ẹmọ takàngbọ̀n ó jìnnà. Ṣùgbọ́n someone has to be foolish for wisdom to have values. Èèyàn kan gbọ́dọ̀ yòmùgọ̀ ni wọ́n fi dólóye mọ̀. Orí àkọ́kọ́ ni mo pè lórí inú, ẹ̀kejì èèyàn máa lórí láhán, èèyàn máa lórí látẹ̀lẹ̀ ọwọ́, ẹ̀kẹrin èèyàn máa lórí inú àtọ̀. Ní Yorùbá ní bẹ́yàn ọ̀bá tọwọ́ là yóò tì bí là, ọmọ ẹlòmíì ní ọ̀là wọ́n bá ṣiṣẹ́ kò ní ní kankan. Àmọ́ tá a bá fẹ́ da láre, á ní ọmọ tí ó jáde lára rẹ̀ yóò sì máa jẹ́ èèkàn. Òun la fi ṣe rẹ̀ mí lẹ́kún. Òun láwà ní kó làdílé wọn. Bí ó ṣe máa ṣe tí ó mọ bọ́ sí kò ní yẹ nìkan. Bí ó ṣe máa ṣe tí ó fi máa jẹ́yàn ò ní yé èèyàn. Irú àwa yìí nìsín, ìwé wo làwọn bàbá wa kà? Gbogbo ohun tí mo mọ̀ bí mo ṣe mọ̀ ó yé Ọlọ́run. Èèyàn kan ò ní jókòó pé gbogbo tí Ṣínà mọ̀ lónìí o, èmi ni mo kọ. Rárá, ọ̀pọ̀lọpọ̀ tó mọ̀ mí ń bá mi bí mo ṣe rí ni. Mo ti ń sọ̀rọ̀ níta gbangba ní ìsìn àtìgbà tí mo ti wà ní kékeré, láti bí ayé bóyá mo wà ní GS3. Tí mo bá sọ̀rọ̀, àwọn èèyàn máa wò pé níbo ló ti rí ọ̀rọ̀ tó sọ. Àwọn èèyàn máa bìlì pé bóyá wọ́n kọ̀rọ̀ fún mi ni. No, no. Ohun tí mo kàn máa mọ̀ ni pé màá kàn jókòó báyìí. I love to be alone. That is my secret. Àmọ́ tí mo bá jókòó láàrin ibi tí mo jókòó sí yẹn, mo lè ti meditate lọ. Kéye pé mo máa sọ pé mo lọ́nà ẹ̀mí o, bẹ́ẹ̀ tí mo jókòó yẹn, ẹ lè rò pé mo sùn kí ni báyìí. Ọmọ mi ṣe kinní kan fún mi. Ó ní, "My daddy, if you see that, you always do like this." Òtún ọ̀rẹ́ màá ń kó lè mú fún wa jẹ́ ẹ̀. Tẹ́ mo yẹ fi fóònù yẹn sí agere rẹ̀, mo ti ro a lot. Ibi tí mo ti wá lọ béèyàn ọ̀bá tọwọ́ là ó lè tìdí là. Ẹ̀ka àrùn òun lawakọ̀ tí ń gbẹ̀dà kiri. Awakọ̀ rẹ̀ lè gbé ọ pàdé oore. Ṣùgbọ́n Yorùbá ní ọmọdé wo ihun wọn kéré nímọ̀ wọn sì kéré lọ́gbọ́n. Ebi ọgbọ́n pa àwọn òwò kò lọ́gbọ́n nú. Màjèsí wo yìí wọn kéré lóye wọn lóye kankan. A lot of people have a bit of knowledge in them and a little bit of experience, but they feel upon themselves. That is, once you understand the rudiment of life, èèyàn méjì ló gbọ́dọ̀ ṣe. Má ṣàgbàlagbà tó ti wà lókè, nítorí àgbà ọkọ̀ gbọ́dọ̀ la. Tó o bá fẹ́ gòkè, kàkà tí wọ́n fi fọ̀ lọ́wọ́ sókè, wọ́n mọ̀ kàn kó padà ni. Irú ẹ̀ nírú ọmọ ìwọ́n mọ̀ ni ẹ̀ kò lójútì, kò léèpo. Ẹni tó mú bàbá Kọ́lá Olóòtú tó ya bàbá yẹn yákayàká. Ibẹ̀ lẹ́ẹ̀ ti mọ̀ pé mo sọ̀rọ̀ kan, èèyàn kan pè mí, mo ní kò lè ní ákíbà. Wọ́n wá bí mi pé kí ni ìtumọ̀ ákíbà? Àtúbọ̀tán ni wọ́n ń pè bẹ́ẹ̀. Ká tó kú lọ̀pọ̀lọpọ̀ ó ti rí i pé ah, ṣàtúbọ̀tán òun ó dà báyìí lójú ayé òun kóhun tó kú. Ẹlòmíì ò padà wà láyé, kò ní, ó máa ti disvalue. Mo máa ń ṣàdúrà kan, máa ní may we never disvalue like a colour, nítorí kò sí rọ̀dà tẹ̀lé kúnlé bọ́ bá yá yọ ọmọ ṣá ni. Kí wọ́n ní sókò ní o kán ní kò sí, yóò disvalue, yóò lọ ìgbà gbogbo nǹkan. Gbogbo ìta ń ṣe yìí kò ní gbé. Ìwà tá à ń wù, ẹ̀yin èèyàn ò gbàgbé. Ọba tí ó sì ṣẹ̀san tá à ń wò yóò ní kú. Ó ń wo gbogbo tí gbogbo wa ń ṣe, it's watching. Ṣùgbọ́n ọlà òjọ́ lọ̀pọ̀lọpọ̀ ń wá. Mo máa ń sọ kíní kan yìí pé àgbàlagbà lọ́lá, a kì í gẹṣin ọlá ní gùnkùgùn.
Èèyàn tó gẹṣin ọlá ní gùnkùgùn, ẹṣin ọlá yọ làyàn mọ́lẹ̀ nílàkulà ni wọ́n fi sọ fún ọ pé má tẹ́jú lẹ̀ mọ́lẹ̀ nítorí lẹ̀ lójú. Ká ní Yorùbá, àwọn gan ló yẹ ká pè ní Lord of Literature. Wọ́n ní simile, wọ́n ní feminine, wọ́n ní metaphor, wọ́n ní irony nínú ọ̀rọ̀ tiwọn. Àmọ́ a máa ń fojú laziness wo èdè Yorùbá. Àìjẹni tí ó mọ ẹ̀wà èdè yẹn adẹ̀kí. The more researcher you are, the more crazier you are in the looks of fools. Bọ́ ọ bá sọ fẹ́ lómi pé nǹkan báyìí nǹkan báyìí, think kò ní yóò tún mọ bọ́ ọ jiyàn ni. Ni mo yẹ máa pé never you argue with stupid people. They will use their own inadequate brain to drag you down to their level. Láti wò sí wọn. Ó wá rí gbogbo ọjà táyé ò bá ti bọ́ ọ̀nà kí wọ́n bú ọ́n díẹ̀ kì í sọjà rí. Ohun tó bá fi mú Ọlọ́run gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá a gbọ́ péjọ tó dá ẹ̀mí tán tó ní kí wọ́n forí balẹ̀, tí gbogbo ẹ̀mí forí balẹ̀, tí kan lóun ò ní ṣe bẹ́ẹ̀, tí mọ̀ pé don't expect everybody to love you. Lára ẹ̀mí tá a dá sọ pé òun ò ní forí balẹ̀ fún tó dá, kí wá ló dé tó fi expect gbogbo ayé fẹ́ ọ? No. Mi ò lè ṣe prógrámù yìí tán kí wá ẹ̀sọ́ pé gbogbo tí mo bá ṣe láyé ọ̀fẹ́ ẹlòmíì ò ní kó sì lọ ẹjọ́ wẹ́wẹ́ ló pọ̀. Èmi nímọ̀ pé eléyìí ò sínú tèmi. Sótọ́ ọba ti mọ bí wọ́n ṣe ń gbé ayé ọjà ayé pẹ́. Ikú ń pa alágẹmọ tí ń tẹlẹ̀ jẹ́jẹ́ á bọ̀sibọ́sì ọ̀pọ̀lọ́ tí ń jẹra rẹ̀ mọ́lẹ̀ gbàgbà. Láàárín ọ̀sẹ̀ kan, Ọlọ́run sì fẹ̀dí gbogbo wọn síta. Ìdí ìṣòwò rẹ̀ rèé ń tà yìí, ìdí fọ́nìtì kà ní ń tà yìí ló wá dẹni tí ń tọrọ owó ilé. Ṣérù yẹn yóò lè gbéyàwó sílé? Kí lẹ lè fi tọrọ lára rẹ̀ tí ó wọ̀ ọ́? Ṣó o lè fi tọrọ mọ́? Àbí ṣó o lè fi rúwa rẹ̀ fi tọrọ ọkọ tó o bá jóbìnrin? Gbogbo ẹni tó bá lè sọ̀rọ̀ sí yóò yá lọ́mọ pé jọ tí àyàwó rẹ̀ bá kọjá àyè yọ bọ́ láṣọ níta gbangba. Ayé kọ́ ni. Táyé bá ń sọ fún ọ pé bẹ́ẹ̀ ń tiẹ̀ rí, lọ́mọ wípé àwọn ni wọ́n padà sọ fún ọ pé tiẹ̀ pọ̀. Tọ́lá sọ pé ah kí fún sọ̀rọ̀ àwọn jẹ́rìí ẹ, àwọn náà wọ́n padà bú ọ pé tiẹ̀ pọ̀. Ayé tó bú ọ pé bẹ́ẹ̀ tiẹ̀ rí, àwọn ni wọ́n sọ fún ọ pé tiẹ̀ pọ̀ bó bá yá. Èèyàn tamọ́ ti yeye yeye ṣàṣeyàn ní fẹ́ ní báwo sí nílé tajà tẹran ní fẹ́ ní lójú ẹni. Àmọ́ máa lọ lo gbólóhùn yìí wípé ẹni wẹ̀yìn lọ́wọ́ ẹ̀gàn, ẹni bá jáde lé lè bú tó lórí. Búnibúni lọmọ aráyé abẹ́ èbú wọ̀ntìwọ̀ntì. Yeah, let me come again. Ẹni wẹ̀yìn lọ́wọ́ ẹ̀gàn. He who looks back, listen to their gossip, backbiting. Ẹni wẹ̀yìn ló wẹ̀gàn. Never you listen. Once you have a way you are going, you never wait or look back. Hesitate to listen to their noise. Ẹni bá jáde lè bú tó lórí. Once you are not around, anyone can insult you. In your presence, nada, they can't do that. If you are not, you are capable. Face me, insult me directly. If you know you are capable, stay in line with Igboho in front of him and said, "Igboho, you are stupid." Then I will know you are bona fide son of your father. Yorùbá wá ní ẹni wẹ̀yìn ló wẹ̀gàn, ẹni jáde lè bú tó lórí. Bọ́ọ̀ bá sílé, any idiot, non-entity, mediocre, riffraffs, beggars can insult you.
Búnibúni lọ́mọ aráyé abèébú wọ̀ntìwọ̀ntì, ayé ò bú ọ. Bọ́ ọba ti wá rí pé ayé bú ọ, mọ̀ yí pé ayé rẹ̀ tẹ̀síwájú ni. Ayé èébú ọba aládánwò ṣe. Ẹni tó bá ga láyé mọ́ fẹ́ fi okùn ẹ̀ gòkè. Èèyàn kan pè mí jọ kan, ó ní lára àwọn tí social media ò tàn, social media ò ń tàn mí, mo lè má ṣe program lódidi oṣù 2, oṣù 1. Kì í ṣe pé mi ò lọ́rọ̀ tí mo fẹ́ sọ. Nítorí social media pìtìpìtì máa ń gbé àwọn èèyàn odò yẹn, anxiety ẹyẹ ẹ̀gà ni àwọn tó wò wá. Tí wọ́n bá ń kọ́ bẹ́ẹ̀ ní ọmọ dùn, I have 200 views. Orí o fẹ́ràn lánàá pa ni. So mi ò ríra mi bí pé mo jẹ́ nǹkan kan àbí mo tẹ́lẹ̀ mi bá ní, "Ah, don't you know you are a star?" Man, I'm not a star. Nítorí tó o bá ti ríra rẹ, ìgbéraga ní síwájú ìparun ọ̀hún bọ̀ ńlẹ̀. Ẹ̀tàn ní social media, a máa tẹ̀yàn pa ni. Ó máa tẹ̀yàn pa ni. Èmi ni mo láwọn yìí, ó wá ní gbogbo àwọn tí wọ́n ń sà ọ́, wọ́n padà padà lẹ́yìn rẹ̀. Lọ níṣòro àbí kó bó o ṣe ní èèyàn 200 tó ń follow ẹ, lọ pèdé. Níjọ́ náà ló mọ̀ pé àwọn tó ń tẹ̀lé ọ kò sí èèyàn nu wọn. Ó rí wípé ní èèyàn 200 tó wà pẹ̀lú rẹ yẹn, o ò lè rí èèyàn 200, o ò lè rí èèyàn 20 nu wọn. Pèdé kó ló fẹ́ ṣe nǹkan. Ojú láyé ń jẹ, wọ́n ń tọ̀ ọ́ wọ̀ ni. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ wípé ẹyẹ ẹ̀gà ló ṣí wá, ẹyẹ ẹ̀gà ó padà lọ. Níbo ló ti mọ̀ wọ́n ní kí ni connectivity yín? Ìkọ̀ọ̀kan ló rí inú wọn. Èrò ló pọ̀ jù nínú àwọn tó wà lórí social media. Àníbi rè ráyè. Ẹ má bínú ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi ò ká sòdodo ọ̀rọ̀. Èrò ló pọ̀ jù, àníbi rè ráyè. Nítorí tó o bá ti rí ayé, ò ní ráyè mọ́. So ló jẹ́ pé èmi ò ń sábà ka gbogbo àwọn followers yẹn. Èmi kàn mọ́ ṣe tèmi bẹ̀ ní tí wọ́n fẹ́ post. Nǹkan kún wípé àwọn èèyàn náà ó jábọ́ lọ níṣòro, ọmọ kò lè yẹn nu wọn. Mélòó nínú èèyàn tó wà ń bẹ̀ tá a bá rí 10 péré, òrò àwọn yòókù oníkálukú náà fi social media àpàròwú rẹ ni. Tẹ ẹ bá ti wá rí comment yẹn, inú rẹ mọ̀ dúpẹ́, "I have plenty followers, I have people of caliber." Ó ń pọ̀ nílẹ̀. Jẹ́ ń fi tàwọn eléré orí ìtàgé. A ní kinní kan, ẹ̀yin fans mi, ẹ lọ wo sinimá mi, ẹ̀yin fans mi. Jẹ́ ó wà padà rí lọ́jọ́ tí nǹkan bá ṣe wà ní àwọn fans tó pariwo yìí mo lọ́wà. Àwọn kan fi cash cruise, they are entertaining themselves. Ẹlòmíì máa wò báyìí, "My fans, I trust my fans here that they have their own hidden pains. They have their own hidden pains." Ló fi jẹ́ pé ṣọ́ra bẹ́yẹ ẹ̀dá bá ti ṣí wá, control rẹ, má jẹ́ kọ́ lá èrò tó orí ó ṣubú ọ lójú kó o lè bá a lọ lápẹ́. Ọlá wàràwàrà lẹ́lòmíì ń lò, ọ̀rú ṣùkùṣùkù dá wáíwáí lẹ́lòmíì ń lò, omi ọṣẹ ló wà lójú ọdọ ẹlòmíì. Tẹ́ ẹ bá mọ́ṣẹ́, tẹ́ ẹ ṣe báyìí, tẹ́ ẹ jí pọ̀, yóò rú wá. Ìwọ náà wá wò pé tí aṣọ bọ̀ ọmọ pé kò sómi ń bẹ̀. Mélòó nu wa ló lè sọ pé òun nídìí 10 million kó wá bọ́ sórí media? Ọmọ ìpọ̀ ọ̀já mọ̀ kankan. Ìgbà míì Ọlọ́run lè rà láàánú wá, àmọ́ mélòó ló fi jẹ́ pé ẹjẹ́ á ṣe jẹ́jẹ́. Gbogbo ọ̀rọ̀ tó o bá gbọ́ lórí media kọ́ ni kó o mú kókó bí ojú ẹja. Béèyàn bá ti wà lórí Facebook àbí orí media jù, ọ̀rọ̀ ọlọ́rọ̀ ni ọmọ wá sí làákàyè rẹ, nítorí ọ̀rọ̀ ọlọ́rọ̀ ni wọ́n gbé wá fún ọ. Ọ̀rọ̀ ọlọ́rọ̀ lẹ́lòmíì fi ń ṣayé tiẹ̀. You don't have your own thinking faculty. Ọmọ tí ò tí ì lo làákàyè kóhun gan fi gé èèyàn láyé ń darí ayé ẹlòmíì, ẹlòmíì ọmọ ní ọ̀rọ̀ tó ń sọ kóhun náà implement ẹ̀ káyé rẹ̀ ó sunwọ̀n wò. Báyé rẹ̀ bá ti sunwọ̀n, á mọ̀ wípé á làákàyè tọ́lọ́run fún gan ṣe lóore.
Gbogbo ẹ̀bùn tá a bá fún yàn tí ó bá ti lè jẹ́ kéèyàn wà comfortable, kò wúlò fún wa gan lára. Ló fi jẹ́ pé ayé yìí ó gbọgbọ́n, ó gba làákàyè, mọ́jọ́ tọ̀ látọ̀pa, má sì mọ́ tanra rẹ̀. Jàǹbátà fún jàǹbára, elételèté yé ète ní fọ́ni tìǹkà ń dá. Bàbá wa lówó tó lù mọ́ kó fún ọ padà kábàámọ̀ lẹ́yìn wọ̀ọ̀la, nítorí ẹ̀jẹ̀ yẹn inú ẹ̀ ló wà, kò lè escape ẹ̀. Kí ló tọ́ka múná ìlọ tán tán tán? Ẹ̀jẹ̀ yẹn náà kò ti pa jẹnẹrétọ̀ yẹn. Ẹ̀jẹ̀ yẹn inú ẹ̀ ló wà. Adáàmọ́ ni àbàmọ́ ẹ̀ ni. Gbogbo ẹni tó bá ti ní kò sẹ́ni tóun ò lè sọ̀rọ̀ sí, ẹ jẹ́ kẹ́nu mẹ́nu kété mété kó mọ́ bá àkànnà bẹ̀rẹ̀ kẹ́ ẹnu ọ̀mẹ́nu ètò mété ní kànnà bẹ̀rẹ̀ kẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ibi ọ̀rọ̀ lọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ti ṣorí burúkú lórí mídíà. Àwa náà ti wà ń bẹ̀ tá a bá ń kà á, ó ṣe díẹ̀. Ọ̀rọ̀ tí ọ̀bá kàn mí, mi ò ní dà sí. Èyí tí n bá fẹ́ sọ, màá sọ, màá sì fi kọ́ wa lẹ́kọ̀ọ́. Ìgbà mo rí kó di irúwó ògiri wá. Don't group me into an ordinary people, because people see who you are before they listen to whatever you have to say. Ó jẹ́ ọmọ kó yàtọ̀ sí wọn látara làákàyè rẹ, òye rẹ, ìṣesí rẹ. Àmọ́ pọ̀lọpọ̀ mọ̀ ẹyẹ ẹ̀já followers ló máa ń tàwọn èèyàn. Tẹ́lómi bá private ló bá sọ̀rọ̀ mi, màá ní mo ti gbọ́. Bí wọ́n bá fún ọmọ rẹ̀, ìwọ náà jókòó kó o tún rò wò. Èèyàn kan private chat mi pé, "Don't talk about this boy again." Rárá, tẹ́ ẹ̀ bá jẹ́ káyọ́ ọmọ pé olórí burúkú lè yẹn, ẹlòmíì ò ní mọ̀. Ẹ̀yin náà wàá máa fún ọ lẹ́sùn pé ẹ wọlé, ẹ wọlé, lẹ́ẹ̀mọ̀ dálà ká ẹlòmíì padà. Irú èyí kan tí mo post nígbà tó bẹ̀rẹ̀ káyẹ̀, mo rí ní péjì àwọn Oríyọmí, mo post ẹ̀. Ẹlòmíì ò mọ ohun tó ti ṣe lánàá, kò wá ní tòní yìí ló ń wò pé à, ṣùgbọ́n tó ọba ti rí tànà pé ó ti yó ọmọ ọdún èèyàn tó jẹ́. Ẹni tí ń sọ pé ẹ máa ṣiṣẹ́ o, ẹ̀yin lẹ mọṣẹ́ tẹ́ wáyé wá ṣe. 120 ni mo fóbìnrin kan tí mo gbé sùn. Ìwọ tó fẹ́ bùn lówó, ṣé wọ́n gan ti send 120 sí ìyá rẹ̀ tí èso lóṣó? So ẹ jẹ́ ká yóò mọ̀ pé can you see, ẹranko lélẹ́yìí ni mo fi ní ìmọ̀dò tó fẹ́ ṣe bí ẹlẹ́dẹ̀ yóò bà ń jẹ́, ẹrú tó fẹ́ ṣe bí ọba yóò ṣílẹ̀ tẹ̀, òbúkọ tẹ́ ni ó ṣòwòṣò èèyàn, òórùn ni ó fi balẹ̀ jẹ́. Gbogbo ẹni tó olóò fẹ́ràn lọ́wọ́ tó bá ṣe pé nínú àkọọ́lẹ̀ rẹ̀ olórí burúkú ni, ṣó o lè tún ṣe kó do lórí ire? Àkọsílẹ̀ ń bẹ, ẹ̀jẹ̀ bí sì wà. Bá a bá korí ibú mọ́ èèyàn, bá ọ bá lóo fẹ́ sọ́dọ̀ lórí ire, o lè do lórí ibú bẹ̀. Àìmẹ́jẹ̀wọ̀n oore ló jẹ́ kọ́pọ̀lọpọ̀ sórí ibú. Ẹni abá ní ọ̀là ní ọ̀là, èèyàn tá a bá ní kò ní là, kẹ́ ẹ fi gbogbo ilé ayé yìí kówó fún, kò ní là. We are not all created from sand. Àmọ́ nínú ilẹ̀ ni wọ́n ti bùn tí wọ́n fi dá gbogbo wa. Some are created from gold. They will always look precious. Bẹ́ẹ̀ bá mú gold nínú yẹ̀pẹ̀, ẹ gbé gẹ̀gẹ̀ ni. Bẹ́ẹ̀ gbé débi tẹ́tí fẹ́ tà, ẹ gbé gẹ̀gẹ̀ ni. Ẹni tó fẹ́ lò sọ́rùn yóò mọ gbé gẹ̀gẹ̀ pé gold mi dà. Títí tí ó fi já tán, títí tẹ́ fi tà, yóò mọ gbé gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ ni. Abu àwọn kan níbi yẹ̀pẹ̀ gold. Gold ni wọ́n wà láyé, wọn ò sí láyé, ayé ó mọ pọ́n wọn gẹ̀gẹ̀ tí wọ́n fi bá tiwọn lọ ni. Some are created from diamond. Àwọn náà wọn ò tó gold, ṣùgbọ́n ayé lè fọlá wọn tọrọ. Wípé ah, kọ́lọ́hún bá ní ká lọ́lá bíi lágbájá, ah, kọ́lọ́hún sì ṣe wá bí àwọn ìran Davido, kọ́lọ́hún ṣe wá bí ìran àwọn dáńtàtà, Ọlọ́run ò ṣe ṣe wá bí ẹbí ọkọya. Adáwọ̀ kan láti bí diamond, àwa dáwọ̀ kan láti bí lẹ̀dú.
Ilẹ̀dú, iyẹ̀pẹ̀ dúdú ni wọ́n ń pè bẹ́ẹ̀. Iyẹ̀pẹ̀ yìí, òun ni wọ́n ti dá ọ̀pọ̀lọpọ̀ ọmọ tálákà, ni wọ́n fi ń pè wọ́n lọ́ máa tẹrọ̀fọ̀ dìde, nítorí kò sí bómi bá bọ́ sí, ó lè germinate kó wúrúgbìn oore. Ló fi jẹ́ pé ọmọ olòṣì wọ́n wàá kòwé fún pé ẹni tó rò pa tójò pa, oòrùn àtòjò tó pa wá ni ó jẹ́ kí kádàrá wó germinate láti wúrúgbìn gidi. Ni Yorùbá fi sọ pé inú kòkò dúdú lẹ̀kọ́ funfun ti ń jáde. Nínú yẹ̀pẹ̀ tí ọ̀dà yìí, àwọn àmọ́ rí apple, àmọ́ rí iṣu, àwọn àmọ́ ògbà lẹ́ẹ̀fì rí tírú wa yìí tá a bá escape òṣì. I think I'm going too far. Mo ti ń sọ̀rọ̀ tó jìnnà, mo ti ń sọ̀rọ̀ nínú spiritual realms. I know more than I say, kì í ṣègbéraga. Lóbi yàtọ̀ tí àwọn bá ń bá mi sọ̀rọ̀, tó bá ti sọ ní méjì, máa ti wò ó. I feel energy. Tí n bá rí pé energy ò fẹ́lẹ̀, mo lè wá bòmí, màá kàn mọ́ báyìí, mo parọ́. Ó tó kí n máa ṣe program every day. Àmọ́ sáwọn tó wà lórí mídíà yẹn, ṣé làákàyè wọn gbé? Ṣóye wọn gbé? Ṣẹ́kọ̀ọ́ wọn gbé? Rárá. Social media jẹ́ àmọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ dàgbà lọ́jọ́ orí, ṣùgbọ́n wọn dàgbà làákàyè. I will continue being a student like that because I will continue learning new things every day. I don't see anyone as my close friend. And I don't see anyone as my worst enemy. Do you know why? Because I will learn different things from them. They are just a teacher to me. One will be a blessing, likewise the other one will be a lesson. Lórí àgbẹ̀ mi ò lọ́rẹ̀ẹ́. Ẹni tó bá mọ̀ mí dáadáa, mi ò kọ́ rẹ̀ kankan. Ọ̀rẹ́ rẹ ó lè jẹ́ blessing fún ẹ. Ó wá rí kejì, òun ó jẹ́ lesson fún ẹ. So I don't see anyone as my best friend. Likewise, I don't see anyone as my worst enemy. Because they are teachers to me, I will learn different character and morals from them. Àwọn kan wá wà, á dá wọn níbi yẹ̀pẹ́ àmọ̀, wọn ní mineral resources tí wọ́n fi fátà ni wọ́n fi ń pè wọ́n lọ́ máa tẹ̀rọ̀fọ̀ dìde. Wọ́n máa pa àwọn kan lọ́ máa tapátá dìde, nítorí tí lẹ̀gúdí ò bá ta sára pátá kò ní dìde, nítorí nínú ìdílé wọn, wọn kì í gòkè, wọn kì í là, àfi kó lọ lọ́mọ ẹni tí ọlá ń bẹ lára rẹ̀ tóun náà lè fi gòkè àgbà. Sunwọ̀n kọ̀rọ̀ láyé tí ń sunwọ̀n, ẹ má jẹ́ ń sọ́jú báyìí lọ. So ẹ ṣé ẹ̀yin bàbá, ẹ̀yin ìyá, Mr. Aminu TV, mo kí yín. Ó dàbí ọ̀rọ̀ kan ṣẹlẹ̀, ọmọ kan ó pera rẹ̀ ní kíní kan TV, ó wá pè mí, ó wá bá mi sọ̀rọ̀. Wọ́n á ní sọmọ tó ń bá sọ̀rọ̀, ó ní àmì kíní kan TV, I want to kíní kan. Mo ní màá kọ lọ́rọ̀ tó ò gbọ́ rí lódidi ọdún kan tí mi ò ní ṣìwé. Mo ní èmi ló ń sọ fún ẹ pé you are a kíní kan blogger. Èmi mo tí mo bá mú ẹ láàrin, mi ò ní ṣe ju show méjì fún ẹ lọ, ayé yóò padà sí reverse. Mo kàn block wèrè ni. Mo lé mi, èmi lòún halẹ̀ mọ́ àbó òmẹni tó. Mo ní lọ béèrè who is Mr. Wisdom. I will tell you how gullible you are. I will let you know how stupid you are. Mo rí ọ̀rọ̀ kan náà, mo post, èèyàn kan ní, "I don't let funny thinker come for you." Mo ní, "Ah ah." Mo ní tájá bá ń sínwín, yóò mójú náà wá fún mi. Yóò bá yẹ kọ́ ó ní bó ti gbọ́rọ̀ kalẹ̀ tóun náà tó bá wò, yóò mọ̀ pé ah, ayé òun tí n bá mọjọ́ tó bí mọ̀ sọ gbogbo ayé rẹ̀ pé báyé rẹ̀ tó mú ayé rẹ̀ ní àhẹ́rì. Ṣe rí gbogbo ohun tí wọ́n ń pè ní pàmò yìí? Ẹ jẹ́ n kọ́ wa lẹ́kọ̀ọ́ kan.
Love line wa rèé, love line. Tẹlomi ò ní débí, tẹlomi apá bíbá ni ó lọ, tẹlomi ibi ọ̀ka yìí ni ó ti dúró. Ó nítumọ̀ tó bá dúró níbi ìkàmbì, ó nítumọ̀ tó bá wà láàrin méjì báyìí, ó nítumọ̀ tó bá dé báyìí. Love line wa ni la fi pa àwọn kan ní palm reader. Ṣẹwárí eléyìí? Eléyìí ni wealth. Tí ó bá dúró bí, ó nítumọ̀. Bí tèmi ṣe yà yìí, ó nítumọ̀. Wealth lélẹ́yìí, ọlá. Ṣẹwárí eléyìí? Lifeline ni, ẹ̀mí. Ó nítumọ̀. So ọ̀pọ̀lọpọ̀ nǹkan kìí ṣe pé ó rí, ó wẹjú àbí ó ríran rárá. Àwa la ya ọ̀lẹ láì jẹ́ oníwádìí àtẹni tó súnmọ́ àwọn èèyàn láti make research. There are a lot of things tó pamọ́ tọ́pọ̀lọpọ̀ mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan dẹ̀ wá ń ta tó yẹ kójú tó fi wò kọ́ lórí. Àwọn ọ̀jọ̀gbọ́n mọ̀ pé Jesus was not Jesus, his name was Yeshua.
Ìrédé láti iléeṣẹ́ Ìjà Ẹkùn Security Alert, iléeṣẹ́ tó ń ṣèpèsè àwọn ẹ̀ṣọ́ aláàbò tó dúró ṣinṣin fún ilégbèé, ilé ìtura, iléeṣẹ́ àbí ibùdó ìtajà ẹni. Ìjà Ẹkùn, Ìjà Ẹkùn, iléeṣẹ́ Ìjà Ẹkùn Security Alert ló ń kéde fún gbogbo àwọn tó bá fẹ́ gba àwọn ẹ̀ṣọ́ aláàbò security àbí gbogbo àwọn tó bá nífẹ̀ẹ́ láti bá wọn ṣiṣẹ́ pọ̀ gẹ́gẹ́ bí ẹ̀ṣọ́ aláàbò yẹn security. Ọ́fíìsì wa ti wà ní Òkè Ṣídà, ládùúgbò tó kọjú sí ààfin Ọba Òṣèmọ̀wé, ìyẹn Town Hall, nílùú Oǹdó. Bẹ́ẹ̀ làwọn ẹ̀ka ọ́fíìsì wa míì tún bẹ nípínlẹ̀ Oǹdó. Bóyá ẹ̀yin wá nílò àwọn ẹ̀ṣọ́ aláàbò tàbí ẹ sì fẹ́ darapọ̀ mọ́ iléeṣẹ́ Ìjà Ẹkùn Security Alert gẹ́gẹ́ bí ẹ̀ṣọ́ aláàbò, ẹ máa bọ̀ tààràtà sí ọ́fíìsì wa àbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà yìí: 09060647821 tàbí 08112425628 5. Kàn sí Ìjà Ẹkùn Security Alert lónìí, ètò ààbò rẹ̀ dájú, nítorí bẹ́ẹ̀ ẹranko kẹ́ranko bẹ́ gìjà sẹ́kùn yóò fẹ̀jẹ̀ wẹ̀.
You dey find real Yoruba gist, culture, truth and vibes? Na here e dey. Arole Baba 1010 Media, no dull am, subscribe sharp sharp.